Múra ọba kì í ṣe tó yẹ ká máa pa bí ẹni padì ẹ o. Mo dẹ̀ fẹ́ sọ, wọ́n sì máa pa sí i bá àbá ṣọ́ra. Bá àwọn ọba aládé tá a rí nísìnyí, ṣé ọba tádé tọ́ sí ni wọ́n? Ọba sunkúngbadé ló pọ̀ ń sìn. Ọjọ́ kan ní gọ́fìnà jí parapà ló sọ gbogbo àwọn olóyè di ọba, bíi iṣẹ́ 11 àbí 14 ni wọ́n nìbàdàn. Wọ́n ti di kábíyèsí náà nìyẹn. Kí ni tradition ìlú yẹn? Kí ni ìṣẹ̀dálẹ̀ ìlú yẹn tó jẹ́ wípé ọ̀sán gangan ni gómìnà wá fún wọn lọ́ba? So kò sí basis, kò sí ìtàn, kò sí àṣà, kò sí àrọ́bá, kò sí àdáyébá.
Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ níbi ohun ibikíbi tẹ́ bá wà. Orúkọ tèmi ò dẹ̀ yìí, Ricardo Agbor mò ń jẹ́, ìkan nínú àwọn eléré orí ìtàgé. Ṣẹ́rí ìròyìn tí mo mú wá fún yín lónìí nípa Alani Nightingale kò ń ṣe nǹkan tó máa ma sọ fún yín, nǹkan tẹ́ gbọ́dọ̀ fi ojú tiyín kẹ́ fi rí ni, kẹ́ lè mọ̀ pé ìròyìn ò tó àfojúbà. Ah, Alani Nightingale, ẹ̀yin ẹ kàn lọ sórí YouTube yín, Kẹ́ tẹ́ bá ti ẹ kọ́kọ́ ẹ click náà pé ẹ fẹ́ subscribe, tẹ́ bá wò tán kẹ́ wá comment pọ̀ mọ́ wọn pé ẹ máa padà wá sọ fún mi pé Ricardo, nǹkan tó sọ yẹn dé bẹ́ẹ̀ ni. Alani Nightingale lọ́wọ́lọ́wọ́ báyìí ó wà lórí YouTube àti Instagram yín. Ẹ subscribe, kẹ́ dẹ̀ follow, kẹ́ wò tán, kẹ́ dẹ̀ àjùbà.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi o.
Mo tún kí yín lọ́ọ̀dẹ̀ yìí níbi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Ọdẹ ọdún bíi Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Pẹ̀lú mi, mo ní lámèyító àwùjọ, Alàgbà Adé Àlàó, mo kí yín sà.
Ẹ káàárọ̀ o.
Ẹ ṣeun.
Ẹ kú iṣẹ́ o, ẹ kú àsìkò tá a wà yìí o.
Ẹ ṣeun o. Tọ́ ìròyìn kan jáde tó ní nǹkan ṣe pẹ̀lú ọba Ọ̀yọ́túnjí ní orílẹ̀-èdè Amẹ́ríkà, tí ó ń túmọ̀ sí pé Ọ̀yọ́ rise again ní èdè òyìnbó, Ọ̀yọ́túnjí, torí gbàtà kàròyìn yẹn wọ́n ṣàlàyé ẹ̀ ń bẹ̀. Ohun tó bí wọ́n wá ṣàlàyé ẹ̀ pé ẹ̀gbọ́n rẹ̀ obìnrin ogun pa odidi ọba aládé. Wọ́n ní wọ́n bá gbé ọba aládé kẹ̀tíkẹ̀tí ó di ilé ìwòsàn, wọ́n níbẹ̀ ni wọ́n ti tàtẹrù ń pa á tí wọ́n wá jà. Ọ̀rọ̀ yìí jẹ́ ohun tó kọni lóminú. Nígbà tí ẹ kọ́kọ́ rí ìròyìn yẹn, kí ni tó wá sí yín lọ́kàn?
Àyà mi já, ìpòrúurú ọkàn bá mi. Ṣùgbọ́n gbà mo kà síwájú, mo rí i pé kì í ṣe ní ilẹ̀ kóòtù òjíire. Bó tiẹ̀ jẹ́ pé ilẹ̀ kóòtù òjíire, ilẹ̀ kóòtù òjíire láàrin àwọn aláwọ̀ funfun ni, ọkàn mi balẹ̀ díẹ̀.
Ó sì jọmọ ilẹ̀
Ó sì jọmọ adúláwọ̀, ó tún wá jẹ́ ìlú adúláwọ̀ ní ilẹ̀ èèyàn funfun. Ó bà mí nínú jẹ́, ó bá mi lójijì, ó sì jẹ́ kí n gbà pé ṣé ẹ rí àṣà kò ṣeé ṣe láì kó àṣà. Béèyàn bá fẹ́ jẹ́ ọ̀sàkálá, kó jẹ́ ọ̀sàkálá, tó bá fẹ́ jẹ́ òṣokolo, kó jẹ́ òṣokolo. Ọ̀sàkálá ṣokolo kò yọ ọmọ èèyàn. Béèyàn bá fẹ́ ṣe àṣà Yorùbá, kó ṣe pọ́nbélé. Tó bá fẹ́ ṣe ẹ̀sìn, kó lọ dí ẹ̀sìn. Tó bá fẹ́ ṣe òṣèlú, kó lọ dí òṣèlú. Ṣùgbọ́n kì í ṣe ìròyìn tó dáa. Tá a bá tiẹ̀ wo ìrírí ẹ̀, ọjọ́ orí ẹ̀ àti àwọn nǹkan tó ti gbé ṣe, àá kàn rí wípé ó fi ilé ayé ẹ̀ ṣòfò ni. Àsìkò tó yẹ kó dàgbà, kó bẹ̀rẹ̀ sí ní jẹ àwọn iṣẹ́ tó ti ṣe, bóyá kó wálé, kó má wo èèyàn lọ, kó má wo èèyàn wá, kí àwọn ọmọ ilẹ̀ Yorùbá mọ̀ pé àṣà wa dáa, débi pé àwọn kan lọ tẹ̀dó sílùú òyìnbó pé àṣà iṣẹ́ àwọn fẹ́ kó kárí ayé.
Pẹ̀lú bí ọ̀rọ̀ ṣe wá rí, ọba aládé nílẹ̀ Yorùbá tàbí tó bá jẹ́ ọmọ Yorùbá, ara nǹkan tó jẹ́ bí orírun wa ni wípé àti ìpilẹ̀ṣẹ̀ wa ni pé kéèyàn ó mọ̀mọ́ túra lẹ̀. Wọ́n ní lákọ lèèyàn gbọ́dọ̀ mọ̀ wá bí ìbọn gẹ́gẹ́ bí n tá a dé bá nínú ayé yìí àti lọ́dọ̀ àwọn bàbá ńlá bàbá wa. Lórí ẹ̀, àwọn kan ní kí ló ń ṣẹlẹ̀ lásìkò yìí tó jẹ́ pé àwọn ọba aládé àsìkò yìí wọ́n ti yàtọ̀ gbáà sáwọn ti gbà kan rí, ìyẹn lára wọn.
Ní tó ń ṣẹlẹ̀ ni pé àwọn ọba aládé tá a rí nísìnyí, ṣé ọba tádé tọ́ sí ni wọ́n? Ṣé ọba tó gbadé ni? Mo ọ̀rẹ́ mi kan wà máa ń dàpàrá, Tó bá ti pè mí ní Aróyèsá, màá pè ní Asunkúngbadé. Ọba Asunkúngbadé ló pò ń sìn. Kó sáré lọ bólówó, kó sáré lọ bólóṣèlú, kó sáré lọ báwọn mọ̀jẹ̀sí, ẹjọ́ ẹ fi mí ṣe, ṣé ó ṣe dáadáa tí n bá débẹ̀, màá ṣe dáadáa. Láìpẹ́ láì jìnnà ni àwọn ìròyìn kan tú sí wa lọ́wọ́ wípé gómìnà ló fẹ́ nìkan jọba. Gómìnà kì í ṣọmọ ọbẹ̀. Gómìnà tí wọ́n ló fẹ́ èèyàn jọba ní Ọ̀ṣun State gangan, òun kò gbé Ọ̀ṣun, kọmíṣánná ní l'Ékòó. Ó wá di pé òun lọ bá àwọn lámì ètò láwùjọ, mo fẹ́ jọba o, aya bàbá yẹn akọjá náà pé ẹ ìṣọmọ ìlú wa, ẹ tí mo fẹ́ lòrè. Tá a bá wá díẹ̀ lọ títí, ìdí tí ọkùnrin yẹn fi jọba nìyẹn o. Tán bá wá láwọn ò fi jẹ́, kò sẹ́ni tán mú déwájú gómìnà tí gómìnà ò fọwọ́ sí. Gbogbo wa la rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọjọ́ mẹ́ta, gbọ́ awuyewuye díẹ̀ náà nígbà tí Olúbàdàn pé bàbá wa gómìnà wọn ò fẹ́ fọwọ́ sí, lẹ́yìn lẹ́yìn wọn padà fọwọ́ sí o. Àgbẹ̀ tó tún lọ pé wọ́n ń ṣòfin láti wọ́gi mọ́ ẹnìkan lẹ́sẹ̀, mi ò mọ bófin yẹn náà ó ṣe dúró. Nígbà táyé dáa tí àwa wà ní kékeré, mo dúpẹ́ pé a bí mi ní ọba, a tọ́ mi nílé ọba. Wọn kì í, èèyàn kì í bẹ̀bẹ̀ jẹ ọba. Ìdílé tó bá kàn nígbà tí kábíyèsí bá wàjà, gbogbo ìdílé ọba wọn á lọ ṣe ní ẹ̀tọ́ tán máa lọ ṣe fún àwọn ìjòyè pé bàbá wa ó wàjà o. Wọn sábà ń túfọ̀ kábíyèsí. Tí kábíyèsí kan bá dẹnu kọlẹ̀ lénìí, kó tó dàárọ̀ láì ti rí lórí social media. Èyí kódà tó bá gbọ̀ tó la tí ó kù ni wọ́n á ti máa sọ fún yín pé kábíyèsí fẹ́ kú o, kábíyèsí ṣòjòjò o. Tí kábíyèsí bá wàjà, torí nílẹ̀ Yorùbá ọba kì í kú. Wọ́n á kọ́kọ́ bò ó, wọ́n á ṣe àwọn ẹ̀tọ́ kan.
Ọba máa wájà.
Ṣùgbọ́n àwọn ẹ̀tọ́ yẹn la fi ẹ̀sìn, ọ̀làjú, owó àti òṣèlú bàjẹ́. Tí ìdílé oyè bá kù ìdílé kan, ìdílé yín o, ẹ lọ mọ́ ọmọ oyè wá o, lọ mú wá ni wọ́n wí. Ìdílé yẹn á jókòó, ìdílé yẹn náà tún lè ní igun, orígun bíi márùn-ún mẹ́fà. Gbogbo àwọn igun yẹn á dùn, wọ́n á wá tó, èyí ti ṣe lẹ́ẹ̀mẹ́ta, èyí ti ṣe lẹ́ẹ̀mejì, àwọn eléyìí ò ṣe rí, àwọn ló kàn tàbí bá a ṣe ń tò rèé o. Bí wọ́n bá gbọ́, bí wọ́n bá gbọ́, wọ́n wá mọ́ ọmọ oyè wá. Wọ́n bá gbà náà tó da ìdílé lágbájá lọ mọ́ bá wa o. Wọ́n lè kọ́ àwọn mẹ́ta àbí mẹ́rin tí wọ́n jẹ́ ọmọ bàbá tàbí ọmọ ẹ̀gbọ́n tàbúrò, wọ́n á kọ́ wọn tó àwọn tá a ní rèé o. Wọ́n á dá fà sí i. Ifá mú kan. Etí Ifá bá ti mú yẹn ní gbogbo olùgbà. Ẹ jẹ́ ká tún wá sọ bíi pé agbẹ̀sìn, bí wọ́n bá tiẹ̀ wá dá fásì náà, wọ́n á wá wò pé nínú àwọn eléyìí, ọmọ ta ni wọ́? Ìgbà wo ló ti wálé kẹ́yìn? Nígbà tá à ń ṣọdún kan báyìí báyìí àárí ọ̀, ìgbà tá à ń ṣe báyìí báyìí àárí ẹ̀, àgbà báyìí báyìí àárí ẹ̀. Bọ̀dá mi kan sponsor honourable kan ní Ọ̀ṣun State. Mo wá sọ pé bọ̀dá ẹ̀ tẹ́ tiẹ̀ fi sponsor yẹn mílẹ̀ bá gbẹ̀ bá pè mí kí sponsor oníṣẹ́ òdìbò lérí làbọ̀ oníkàdìbò bíi. Ó fi hàn wípé wọn jogún lélẹ̀ di ọmọ oko, òwe àfihàn ọba ni. Ká má ti sọ ti farara, wọn á wá yẹ gbogbo wọn wò. Yorùbá ní kí ni track, òyìnbó wá ní kí ni track record wọn. Ṣọmọlúàbí ni, tó ń gbàyàwó níyàwó, àbò ń ṣèpá lè kiri, tó bá dé ọba tán bí ó ṣe ṣe nìyẹn o. Èyí lẹ́yìn ẹ̀ àtúnlẹ̀wò fa tí fa bá ti wá ní ilé ìlàmú, everybody ti gbà. So, àwọn nǹkan yẹn àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan mìíràn ó ti bà àṣà ìbílẹ̀ wa jẹ́. Kí ṣọba nìkan, ó ti bà àwọn nǹkan mìíràn náà jẹ́. Ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà, ká gbàdúrà kọ́lọ́run kó bá wa tún tò.
Eléyìí jẹ́ kí n rántí ọ̀rọ̀ epo ọba nígbà tí wàhálà kan ṣẹlẹ̀ láìpẹ́ yìí, nígbà tí wọ́n pa àwọn ọba kan lẹ́kìtì, ṣùgbọ́n tí àwọn ọba kan, tí ọba kan mórí bọ́. Nínú àwọn àlàyé ìfọ̀rọ̀wérọ̀ tí ọba yẹn tó sọ̀rọ̀, tó fi sọ̀rọ̀, ọba yẹn wọ́n fi hàn wípé ọbẹ̀ kì í mú ikún àgbà, ṣùgbọ́n ó yé gbogbo àwọn ńlá kàyé ń gbòòrò ayé, àwọn tó bá wo fọ́nrán náà nígbà náà lọ ní.
Wọ́n láwọn kọ́, Ọlọ́run ni.
Nípa ẹ̀kọ́ tó yẹ ká ọ̀pọ̀lọpọ̀ kọ́, ìdíra tó yẹ kí wọ́n dì nígbà tán wà ní pèbí àti gbogbo ẹ̀, gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, ṣé ẹ máa wò pé bóyá owó àwọn kan ló ti ń wọ́ wá, pé kì í ṣe owó àwọn tó fẹ́ jọba fúnra lára wọn?
Gbogbo wa náà ni.
Ẹ ṣe ká wò.
Gbogbo wa ni.
Ẹ ṣe ká wò.
Nígbà tí mo wà ní mi kéré jù in the 80s, à ń sọ̀rọ̀ ẹnìkan, bàbá kan. Last born bàbá yẹn, òun ló jẹ́ ọ̀rẹ́ tèmi. Gbogbo ìgbà yẹn àti lé lógún ọdún dáadáa. A wá dọ̀dọ̀ bàbá yẹn, a máa ń kóra wa lọ ṣe TP, kóra wa ní holiday. Bàbá wa ní àwọn ní agbára kan pé apẹ̀rẹ̀ tuntun náà fi ń ṣe, pé tí èèyàn bá ní ìnáwó, ó ní bó ṣe máa ṣe tó máa ṣe tó máa jábọ́ sínú apẹ̀rẹ̀ yẹn. Pé ṣùgbọ́n èèyàn ò gbọdọ̀ ṣe bí ò bá nílò ìnáwó. Wọ́n láwọn ní agbára kan, ẹ̀gúsí ni wọ́n fi ń gbìn. Tí ẹ bá ti ṣètò yẹn tẹ́ púpọ̀ mẹ́gúsí téèyàn lọ gbìn, Pé bó ti wù kí gbèsè náà pọ̀ tó, ẹ̀gúsí tó máa ká ń bẹ̀ á fi san gbèsè. Nígbà wọn parí ẹ̀ tó bá ní bàbá, àwọn tẹ́ wí bó tiẹ̀ jẹ́ tẹlẹ́gùsí yẹn sà, ẹ fún wa káwa náà kọ́lẹ̀. Bàbá lẹ̀ ṣì kéré. Bàbá yẹn ò mú ọdún yẹn jẹ. Ìmọ̀ yẹn kú pẹ̀lú bàbá náà. Ìkejì, ọ̀rọ̀ jápa yìí ó ń ba àṣà wa jẹ́. Gbogbo àwọn ọmọ wa ń sìn, mélòó ló fẹ́ gbábúlé, mélòó ló fẹ́ faramọ́ àwọn àgbàlagbà? Ìgbà tí kìnìyàn máa bẹ̀rẹ̀ o, ẹ bá ti rárúgbó ó ti lájẹ̀, ẹ bá ti rárúgbó ó ti lóògùn. Ẹ̀kọ́ tí wọ́n kọ́kọ́ kọ́ wa ni pé máa sá fárúgbó o, máa sá lé ìyá rẹ, máa sá lágbolé bàbá rẹ. Ta ni fẹ́ kọ́ láṣà? Ta ni fẹ́ sọ ìwọ̀ ìdílé fún? Ta ni fẹ́ sọ ìtàn ìdílé fún? Ìdílé wa léèwọ̀, bó ti wù kí n gba Ọlọ́run gbọ́ tó, mi ní jẹ ìwọ̀ yẹn. Nítorí tá a bá ní òní yíwọ́, tó bá lọ yíwọ́ ńkọ́? Then àwọn ẹ̀kọ́ kan wà tó jẹ́ pé wọ́n ń kọ́ àwọn tó bá jẹ́ ọmọ ọba láti ilẹ̀ pé ọmọ ọba kì í ṣe báyìí o. Nígbà kan mi kì í dé fìlà. Tí n bá ti wọ ṣòkòtò àti bùbá, tí n bá ti délé, dáàdì mi bá ti ń kí mi lọ́wọ́ báyìí, ó ń wọ yàrá ẹ̀ lọ nìyẹn. Á lọ mú fìlà kan nínú fìlà ẹ̀, ó yá gbà dé, ò gbọdọ̀ ṣe orílẹ̀ báyìí. Tí ẹ bá ń lọ ń gbòòrò wá o, báwo ni bàbá wa ń kọ́ o, fìlà ẹ̀dà, ẹni tí ò mọ̀ rí tó mọ̀ dílé ẹ̀.
Wọ́n béèrè pé fìlà yín dà.
Nítorí pé ọba kì í ṣe orílẹ̀. So wọ́n fẹ́ fi kọ́ pé tẹ́lẹ̀ ìbá ń sorí pọndandan kiri ìgboro òsì, tó bá jọba á ti mọ̀ lára.
Tó bá lọ jọba ńkọ́?
Ṣé ẹ tún rí bàbá àgbàlagbà kan sọ̀rọ̀ kan fún mi? Wọ́n ní pé ibi téèyàn bá jọba, ọwọ́ ayé ò lè kà mọ́, kò lè táwọ́ owó, àbùkù ò lè kàn án, pàápàá jùlọ ilẹ̀ ò gbọdọ̀ fún wọn lẹ́nu wíwá. Ó fi hàn pé àwọn nǹkan tó ń ṣe fún wọn níbẹ̀, wọ́n á ṣe towó, wọ́n á ṣe tiyì, wọ́n á ṣe tagbára, wọ́n á tún wá ṣe ti ọgbọ́n. Mo fẹ́ sọ, kò bí èrè sọ fún mi pé kódà tí èèyàn bá jọba, bóyá ni wọn ò ní máa lo ogun sọyé fún. Sódà tí nǹkan kan bá ṣẹlẹ̀, á rántí. Mo gbọ́ nínú àwọn interview kan tí ẹ ṣe fún àwọn èèyàn lédè láìpẹ́ yìí. Nígbà tí èèyàn wà ní pèbí tó yẹ kó ṣe fóṣù 3, ọlọ́sẹ̀ ọ̀sẹ̀ 3.
Ó ti Inú ọ̀sẹ̀ 3 gan, wọn náà yọ fórófóró.
Tí mo fẹ́ sọ, bàbá mi ṣe lóbẹ̀ tó ń yọ fòròfòrò kiri. Irú ẹni yìí gan, ṣé ta ló fẹ́ sọ pé ńgbà tó ń kọ́kọ́ lọ yọ tí àwọn afọbajẹ, bóyá ẹ bá wo tí ẹ bóyá ẹ máa rí etí yẹrí kí ló fi sétí yẹn, yẹrí là ń pè ní ìlú à ń gbàtà àwà kéékèèké. So gbogbo irú àwọn ìwà yẹn ló yẹ ká múra sí. Àwọn ọba tí wọ́n pa àgbà mú gbọ́ mu pé a sọ́ba làwọn eléyìí náà. Nígbà wọn lẹ́nìkan yọ fóró, inú mi dùn pé mo tó rí interview bàbá yẹn. Ah, bàbá yẹn ọlọ́lọ́run ni àgbà nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Ẹ interview bàbá olóyè tí wọ́n lọ lọ́rùn tó gbádẹ́kẹ̀ lọ́rùn ẹ̀ ní ààfin. Oníkẹta àwọn bàbá yẹn sọ bí mo ṣe fẹ́, olóhùn lóògùn jẹ ológbowó ó lè tó ló sá lọ yẹn náà, ó kàn ṣe kọ́lọ́rà àrímọ́. Olóhùn dẹ̀ sọ fún pé bó ṣe ń lọ yìí o, nígbà náà ti sọ pé ètò wa yóò dáa lọ tó yàn ọwọ́ kan náà bàbá tó pòórá. N tó jẹ́ àgbà nìyẹn. Ṣé ẹ rí, mi ò mọ tọ́lọ̀ máa ṣe tá a bá dọ̀run o. Ṣùgbọ́n Bíbélì ní ẹ máa ṣọ́ra kẹ́ ẹ sì máa gbàdúrà. Ìṣọ́ra ni gbogbo ẹ̀ lọ́dọ̀ àwọn bàbá wa. Ẹ jẹ́ ká fi ẹ̀sìn sílẹ̀, ẹ jẹ́ ká fi àṣà aláṣà sílẹ̀. Láṣà tiwa báwo ló ṣe rí? Nígbà tí Sunday Igboho dìde, gbogbo èèyàn mọ̀ pé ogun ló lò. Àbí bẹ́ẹ̀ kọ́? Nínú nǹkan ló ta fi ó ní bàbá òun lóògùn. Bó bá jẹ́ pé oògùn náà ló lò ló fi ṣèwọ̀nba tó ṣe yẹn, bó bá ó yẹ ká ìjọba gan kó àwọn èèyàn pé ẹ̀yin ẹ̀rọ àlọ́ máa kọ́ oògùn ká máa fi jagun. So Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. A ti sọ àṣà nù, ẹ̀sìn tá a dẹ̀ torí ẹ̀ sọ àṣà nù, àgbà dáadáa náà. Ìyẹn gan nìyà fi ń jẹ wá. Bó bá já ìgbàgbọ́ ló fẹ́ ṣe, dojúkọ kó ṣe débi pé tó o bá ti sọ̀rọ̀, Ọlọ́run fẹ́ gbóhùn ẹ̀. Ah, Elijah bá náà sọ̀rọ̀ iná gbọ́. Elisha ṣe àwòtán omi Jẹ́ríkò. Àpẹẹrẹ iṣẹ́ ìyanu oríṣiríṣi wà tó yẹ pé èèyàn bíi tiwa ló ṣe, ṣùgbọ́n Ọlọ́run tán dìmú yẹn, wọ́n fi nǹkan kan sí ẹ̀gbẹ́ ọwọ́ pẹ̀lú ẹ̀. Bó wá jẹ́ ògùn náà ló fẹ́ ṣe ìbílẹ̀ náà nìyẹn. Defense tọ́lọ́run fún àwa ká fi tọ́jú ara wa nìyẹn. Bó bá mú kúkú múra, ọba kì í ṣe tó yẹ ká máa pa bí ẹni padì ẹ o. Mo dẹ̀ fẹ́ sọ, Ọlọ́run má jẹ́ kélé ìṣẹ́, wọ́n sì máa pa sí i bá àbá ṣọ́ra.
Ah, pé wọ́n sì máa pa àwọn ọba sí.
Bá àbá ṣọ́ra, bá àbá ṣọ́ra. Ọba mélòó ló lè dìde sí láyé tó àwọn Ògúnmọ́lá, àwọn ọba ńláńlá tó ń parọ́ ẹ̀, àwọn náà lídìí ogun. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn jagun náà ṣe ń pe Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ní ajagun gbadé. Kì í ṣe pé bóyá kábíyèsí ló bí ìgbà tó jagun lórí pa àǹsálò abẹ́ eléyìí ó tó sádi. Kọ́lọ́n kó dá wàhálà dúró lórílẹ̀‐èdè wa. Insecurity yẹn ti pọ̀ débi pé kábíyèsí gan wọn lè jẹ́ kéèyàn mọ ibi táwọn sùn.
Kábíyèsí gan fún dáadáa wọ́n pa wẹ́rẹ́.
Wọ́n fi ara wọn pamọ́ ni o.
Tó àfi sùúrù. Kódà lónìí, ibi abára wa dé yìí, a ti ń rí i pé àwa náà la fà á, àwa la kóra wa. Kí wàá ní ọ̀nà àbáyọ? Ṣọ́nà àbáyọ kankan wà bí bá ṣe ra máa lọ lọ rèé pẹ̀lú àwọn orí adé wa nílẹ̀ Yorùbá?
Mo sọ̀rọ̀ láti sọ, tọ́nà àbáyọ bá wà, á kọ́kọ́ dá àwọn òfin wa padà síta ayé ìjọ́un. Ọba ló nílẹ̀. Èmi ò mọ bí ìjọba ṣe fẹ́ ṣe o. Bóyá House of Assembly náà máa parẹ́, náà máa pè ní Council of Obas. Bóyá local government kọ̀ọ̀kan ni ọba kọ̀ọ̀kan ti máa lọ jẹ́ member House of Assembly. Tó jẹ́ wípé ìlú kọ̀ọ̀kan gbọ́dọ̀ ní autonomy. Mo ń wo kí program kan ní bóyá jẹ́ta, mo wá ń rò pé tó wáyé pé Ọlọ́run fún mi láṣẹ, òfin ọba yíyàn yẹn màá gbé padà sọ́wọ́ àwọn afọbajẹ. Orúkọ lásán náà jẹ́ ìsìn. Agbẹnu gómìnà sọ̀rọ̀ fọbajẹ náà dà. But tí a bá tí ṣe kí àṣẹ tọlọ́ba yẹn padà sọ́wọ́ àwọn afọbajẹ, ẹ já gbà pé Ifá ká má parí òrìṣà torí tí wọ́n fẹ́ wí nìyẹn. Ṣùgbọ́n tí àwọn àgbààgbà méje mẹ́jọ bá jókòó tó bá reason, Bíbélì náà lòdì sí, ó ní ẹ wá, ẹ jẹ́ ká sọ àsọyé pọ̀. Tá a bá jọ wò ó, tí èèyàn méje bá fi máa mú ẹnìkan fún gbogbo Abẹ́òkúta yìí, bá a bá mú ètò dáa, á mú ètò sì dá díẹ̀. So kò sí ìsí ọ̀nà àbáyọ, ṣùgbọ́n ọ̀nà àbáyọ ni pé ká padà sí ẹsẹ̀ àárọ̀, kí àwọn afọbajẹ wa lẹ́nu, kí ẹ̀kọ́ wà fún àwọn ọmọ ọba, kí àwa ìwé ìwòyí náà, kí àwọn òbí wa jẹ́ ká mọ̀ pé ìwà ọmọlúàbí, bàtà wà ní kékeré, bí bàbá ń bàbá bá wà lọ́ọ̀kan ò lè ṣìwàhù nítorí yóò náà. Bó bá dẹ̀ nà tán, tí bàbá ẹ̀ bá gbọ́ pé bàbá ìsàlẹ̀ bẹ́ẹ̀ni tó nà ọ́, bàbá rẹ̀ ló tún ọ̀nà. Mo rántí ọjọ́ kan tí mo bá pa ìgbà wálé láti school, tí dábì ní, ah, ta ló ní ẹ̀ bá, inú mi ti dùn, mo rò pé fẹ́ gbèjà mi ni. Mo bá ẹ, kí ló ṣe? Wọ́n ní mò ń pariwo ni, wọ́n ló ń pariwo àbọ̀, wọ́n ló ń pariwo bẹ́ẹ̀, mo ti wọ́n pọ̀ náà dé. Bàbá mi wọlé, ó mẹ́gbàá, ó tún fún mi mẹ́fà mi. Wọ́n bá ń ṣe wàhálà, mi ṣe máa dákẹ́ jẹ́ẹ́jẹ́ rèé. Nítorí mi ì lẹ́ni tí mo fẹ́ rojọ́ fún lé l'Abẹ́òkúta yìí, Baptist Girls College, kánsílọ̀ ló kọ́kọ́ lọ nà tíṣà. Ṣé pé gbogbo ẹgbẹ́ àgbáyé ńgbà yẹn, gbogbo àláìpẹ́ wọn tó ti lọ nà tíṣà lẹ́kọ̀ọ́. Dé kánsílọ̀, ẹni tó yẹ kó máa ṣọ́ ìwà ẹ̀ ládùúgbò àbí aṣojú àdúgbò kankan, òun ni wọ́n ló kó àwọn tọ́ọ̀gì ó lọ nà tíṣà mú gbọ́gbà bí eré bí àwàdà, ó tún ṣẹlẹ̀ skul mi bí eré àwàdà, ó tún ṣẹlẹ̀ ńjẹ̀bú. Skul tó ti ṣẹlẹ̀ ńjẹ̀bú yẹn, ẹ̀gbọ́n mi kan ṣe bẹ́ẹ̀, mo wá sẹ̀ǹdẹ̀ sí. Níṣẹ́ ló ní, kí ni ilé ayé dà yìí? So a gbọ́dọ̀ padà sí ẹ̀kọ́ ilé ní bá ṣe ń kọ́ láyé jọ̀hún, ká dẹ̀ gbà pé àwa la bí ní gbogbo àwọn ọmọ. Àdúrà mi ni pé Ọlọ́run ràn wá lọ́wọ́ o, yóò bá wa tún ilẹ̀ Yorùbá ṣe o.
Àmín. Tọ́ ẹ tá bá wò ó, mo ti fojú inú wo kinní kan rí wípé àwọn ọba aládé ta ní ní ayé ìgbà ìwáṣẹ̀, àmọye wọn.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nísìnyí wọ́n ń pọ̀ sí ní gbogbo ìgbà. Kódà àwọn tó máa fi ṣe baálẹ̀ kinní kíá, wọ́n promote wọn, wọ́n á ná fún promotion, wọ́n gbádé lé wọn lórí. Àwọn tí wá ń pọ̀ gan.
Wọ́n ti
Ṣé ìṣe pé bí wọ́n ṣe ń pọ̀ yẹn ló ń jẹ́ kí ilẹ̀ Yorùbá dàbí kó fẹ́ máa kẹ́ran mérò, àbí kí lẹ rò?
Ara ẹ̀ náà ni, ara ẹ̀ náà ni. Kí ẹ tó gbà pọ̀ ọba aládé gidi ni èèyàn nílẹ̀ Yorùbá, á pìtàn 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 pìtàn, á tàn mọ́ Oòduà nífẹ̀ẹ́. Nígbà tó dẹ̀ yá ló ń di pé àwa náà ń jọba. Ìgbà tó yá wọn ládé ẹnìkan, adé ìlẹ̀kẹ̀.
Èwo tún ládé ìlẹ̀kẹ̀?
Ìgbà tó yá adé parí náà yọjú. Ọjọ́ kan ní gọ́fìnà jí parapà ló sọ gbogbo àwọn olóyè di ọba bíi iṣẹ́ 11 àbí 14 ni wọ́n nìbàdàn. Wọ́n ti di kábíyèsí náà nìyẹn. Kí ni tradition ìlú yẹn? Kí ni ìṣẹ̀dálẹ̀ ìlú yẹn tó jẹ́ wípé ọ̀sán gangan ni gómìnà wá fún wọn lọ́ba? So kò sí basis, kò sí ìtàn, kò sí àṣà, kò sí àrọ́bá, kò sí àdáyébá.
Ṣá fẹ́ sọ pé àwọn alálẹ̀ ló ń bínú sílẹ̀ Yorùbá pẹ̀lú gbogbo tá à ń kojú lásìkò yìí?
Gbogbo ẹ̀ náà ni o. Alálẹ̀ náà ń bínú o. Bí mo bá dá alálẹ̀ mọ̀, màá béèrè. Ṣùgbọ́n alálẹ̀ náà ń bínú bí mo ṣe rí i. Wọ́n ní ẹ jẹ́ ká ṣe bá a ti ń ṣe kó lè bá a rí bí ti rí. Ó fẹ́ pé béèyàn bá ṣe bí wọn kì í ti ṣe, yóò rí bí ò ti rí. Bó ṣe rí bí ò ti rí, àìfi bó ṣe yẹ ṣe. Alálẹ̀ náà wà ńbẹ̀ o. Ìjúkùn olè ojú, olè ojú náà wà ńbẹ̀ o. Bí ọ̀rọ̀ tí mò ń sì ń sọ lọ, Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín. Kò wá sí bá a ṣe máa sọ̀rọ̀ àwọn ọba aládé tá à ní sọ̀rọ̀ nípa ìṣèjọba. Ipò ìṣèjọba Ó jẹ́ ipò kan tó ń darí ìlú. Lásìkò tá a sì wà yìí, àwọn èèyàn nílùú wọ́n ń kégbe sí àwọn tó wà nípò àṣẹ. Òun ló bí ebi ń pa wá eléyìí tó wọnú ọ̀rọ̀ ìfẹ̀hónúhàn tí yóò bẹ̀rẹ̀ báyìí, tó tiẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí.
Àfi wò ó.
Ọ̀dà níbi ọ̀rọ̀ wá dé, àwọn kan tiẹ̀ jáde, àwọn obìnrin bíi 400, 400, wọ́n kó wọn lọ sí Àbújá níbi tí wọ́n ti ní wọ́n lọ ṣe ìfẹ̀hónúhàn wípé kò ní sí ìfẹ̀hónúhàn.
Kò àwọn ò fẹ́ Wọ́n lọ ṣe ìfẹ̀hónúhàn pé kò gbọdọ̀ sí ìfẹ̀hónúhàn.
Ìfẹ̀hónúhàn sí ìfẹ̀hónúhàn. Wọ́n ní bí wọ́n ti wá lọ ṣe yẹ ìgbẹ̀yìngbẹ́yín, wọ́n já wọn sọ́lọ́pọ́n, wọ́n já wọn sí kòlòbó.
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí ìròyìn yẹn ṣe sọ, ó jẹ́ ó yé wa wípé àwọn nǹkan tí wọ́n ti ṣèlérí fáwọn bí ìrẹsì, bí igbá, bí àwo, kòkó bàbá sásùn, kò sí ń tán rí. Bánà ni wọ́n kó lé wọn lọ́wọ́ àti àwọn àpilẹ̀kọ oríṣiríṣi. Nígbà tí ẹ gbọ́ ròyìn yẹn náà, nǹkan kan máa wá sí yín lọ́kàn, ó dá mi lójú. Kí ni nǹkan náà?
Mo kàn rẹ́rìn-ín músẹ́.
Ẹ̀rín ni.
Tí n bá dẹ̀ sọ ohun tó wá sí pé "Ó, àwọn ará bíi tó gbéṣe wọn dé." Mo wá nínú old student association mi kan, mo wá sọ pé that is their usual practice. Ẹnìkan náà tó ń já wà lẹ́yìn àwọn tí wọ́n ń ṣèfẹ́ kéfe tó ń wọ́n tó ń ṣèjọba lọ́wọ́ wa ní usual practice wo, olóṣèlú wo ni òun parọ́? Òun ní kò sí. Pé kí ni pa èyí church irú ẹ̀wò náà ṣe ni mo ṣe sọ fún wa náà pé Jonathan lè lọ kó sọ́jà òun train wọn ní Ghana ni. Títí dòní àìrí sọ́jà ẹ̀ àdẹ̀rẹ̀ àwọn tán náà train àwọn. Mo fẹ́ sọ fún yín wípé àwọn olóṣèlú wa òpùrọ́ ni wọ́n. Mo tún wá fẹ́ sọ ọ́ sí pé ayé tá a tún wá wà yìí, bóyá sì kò ní bóyá èèyàn ni, irọ́ tún ti wá peléke láti máa fi ṣe ìjọba.
Àwọn ọ̀rọ̀ tí ò bò.
Wọ́n jalè lọ́fà, wọ́n ní Sàràkí ni, kí lẹ gbọ́n pẹ̀ mọ́? Wọ́n ní Dino Melaye ó kó bọ̀ fáwọn kan, kí lẹ gbọ́n pẹ̀ mọ́? Ẹ kí lórúkọ ọ̀rẹ́ wa lẹ́kọ̀ọ́, ó ti di káàmpù sí APC ńsìn, ìfẹ́ gbàgbé orúkọ ẹ̀. Wọ́n ní bàbá ẹ̀ náà ti ṣèjọba rí, wọ́n bù. Ẹnìkan tiẹ̀ sọ pé bàbá ẹ̀ náà gbókú ni. Nígbà tí ó ní case EFCC, ó padà ó di ó bọ́ sẹ́yìn ìjọba tí ó ń ṣe ẹgbẹ́ òṣèlú tó ń ṣèjọba lọ́wọ́, àgbọ̀ case yẹn mọ́. Ó ti ẹ̀yà mí lẹ́nu, Ayọ̀délé Fáyọ̀ṣe Ọ̀ṣọ́kọ mọ́lẹ̀, òun náà tún sọ pé àfikà ní sùúrù ká lọ fọkàn balẹ̀.
Ṣùkúmọ́lẹ̀.
Ẹnìkan wá ń sọ fún mi pé ṣé mo support ìfẹ̀hónúhàn yìí? Mo ní mo support ẹ, àfẹnitẹ́bi ò bá pa. Wọ́n á ní kó jẹ́ kókó jẹ́ ká jọ wò nígbà tí mo retire, mo tún lówó tí mo lè tùjọ, tí mo lè fi yáwó kí n tó fi ṣe project. Bí mo tún fẹ́ ṣe léyìí, mo fẹ́ ṣe léyìí, jẹ́ kí n tó wò léyìí tí màá tún dá sí cooperative tàbí tí màá dá sí báǹkì kan tí màá fi gbà lóhùn. Ní ìsìn pension mi kò gbó mi mọ́. Ẹ wá ní mi nífẹ̀ẹ́ ìfẹ̀hónúhàn ẹ̀ dẹ̀ ni pé afẹ́ni tẹ́bi ò bá pa. Mo wá fẹ́ sọ pé àwọn mẹ́ta náà wà lẹ́yìn kébi má ká má ṣẹ̀fẹ̀hónú hàn.
Àwọn wo ni?
Àwọn tó wà ń jọba tàbí tó fara mọ́ ìjọba yẹn tó ń rí jẹnu ẹ̀.
Okay.
Àwọn tó jẹ́ pé wọ́n di ẹgbẹ́ òṣèlú mú kankan pé ẹgbẹ́ wa ni kò gbọ́dọ̀ tú. Ìkẹta, àwọn tán rí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa bí ìjọba Yorùbá tí wọ́n rí bí ìjọba Nàìjíríà. I call them tribal bigots. Ah, ṣé wọ́n á gbà lọ́wọ́ Yorùbá? Ìkànjọ́ ní ẹ bọ́n ṣe fákẹ́, bọ́n ṣe fún Awólọ́wọ̀ nìyẹn, bí wọ́n ṣe fábíọ́lá nìyẹn, nígbà Tinubu tó dẹ̀rọ̀ wọ́n ṣe mọ́ ní Ọbásanjọ́ ṣèjọba, àbí ṣé gbogbo ilẹ̀ Yorùbá ṣáà support ẹ̀? Bí ẹ bá wá mọ́mọ́ Yorùbá dọ́dọ̀ Ọbásanjọ́ ìpẹ́ ní kó dìbò fún tàbí kó polongo tó bá lóun ò polongo fún torí gbà tèmi náà ẹ sá lẹ́yìn mi ẹ̀ dọ̀ Ọbásanjọ́ lẹ́bi. Àwọn tó ń lọ fún ní rice kì í ṣèfẹ́ ẹnu wọn. I told somebody pé ṣé aláwọn tó ń gba tó ń lọ torí rice yẹn, bẹ́ẹ̀ bá tún ṣáá débi ìfẹ́ lọ́wọ́ àwọn náà lẹ́tọ̀ọ́ rí bẹ́ẹ̀. Ebi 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 a máa mú yàn jẹun ọ̀tá ẹ̀. Òun ló jẹ́ wọ́n pa tó bá jẹ́ pé wọ́n fìfẹ́ wọn inú lọ bá nígbọ̀n kankan. Nígbà wọn á rò pé rice máa yọ tí rice ò yọ, wọ́n ya fọ́tò àwọn kan tán ka owó náà ju pọ́nà báyìí lọ. Mo fojú inú òun owó yóò lè ju 5,000 lọ. Mo wá sọ síbẹ̀ pé don't be surprised if you see this one among end bad governance protest again. Nǹkan jẹ nìyẹn.
Owó tó yẹ pọ́jọ́ yẹn ni ó tán.
Ẹ bí ó tiẹ̀ tó ń jẹ́ ṣe bá jẹun tíjọ́ yẹn kò lágbẹ̀kẹ̀lé tẹ́lẹ̀. Àwọn yẹn ni Yorùbá pè ní àríjẹ nínú mọ̀dàrú. So irọ́ la fi ń ṣèjọba. Kan náà àwọn olóṣèlú wa ní ìjọba tó bá serious, ó yẹ kó lè solve problem electricity lóṣù 3, oṣù ọdún 8 nínú wọn àrí olóṣù kan.
Mo sọ fẹ́nìkan pé sọ nǹkan mẹ́ta tí common man tàbí ìyá aláta ní títì tó gbádùn nínú ìjọba yìí, kí n sọ márùn-ún tí ò gbádùn fún ẹ, káwá wò bóyá a lẹ́tọ̀ọ́ láti sọ pé bí n bàbá àbẹ́ ẹ̀ lẹ́tọ̀ọ́. Àwọn ọmọ náà sọ̀rọ̀ nígbà tí àwọn ọmọ wa wà kéékèèké, tí ebi bá ń pa wọ́n, á kọ́ wọn sọ, á ti máa ṣe rédíò ẹ̀gbọ́n bóyá lẹ́yìn kí ló jalè bí wọn ni tí ẹ̀ bá fún lójú á máa kùn.
Bẹ́ẹ̀ni.
Tó bá yá, tó bá bẹ̀rẹ̀ sí ní ránṣẹ́, á máa sòrí àṣ.
Bẹ́ẹ̀ni. Kódà bẹ́ẹ̀ bá kó nǹkan síwájú ẹ̀gbọ́n lè máa fọwọ́ gbá gbogbo ẹ̀ dànù gbúrúgbúrú.
Àwọn náà máa gbàdánù, ìfẹ̀hónú hàn nìyẹn. So ó dáa tó bá wá jẹ́ wípé àfi agídí múra wa tá à ń fọgbọ́n tó. Mo fẹ́ sọ wípé ẹni tó wòrán bọ́ọ̀lù ló mọ bọ́ọ̀lù gbá jù. Mi mọ̀ bóyá Yorùbá mi yẹn yé.
Ẹni tó mọ̀ ọ̀rọ̀ bọ́ọ̀lù ló mọ bọ́ọ̀lù.
Tó ń wòrán bọ́ọ̀lù ló mọ gbá jù.
Ó wò bẹ́ẹ̀ni.
Àbí àwọn bọ́ọ̀lù yẹn ó yẹ kó bẹ́ẹ̀kì ẹ̀ kó gé kó wá gbà.
Ó yẹ kó báyìí, báyìí gbá.
Tó bá jẹ́ gèlóge tó gbà lọ́wọ́, á ní kò yẹ kó gégé, níṣẹ́ ló yẹ kó là ṣọ́ọ̀tì yẹn lọ́wọ́ kan. Ó ṣeé ṣe kẹ́nu wa máa yọ̀, bàbá débẹ̀ a lè má lè ṣe, ṣùgbọ́n bó ṣe yẹ kó rí nìyẹn. Wọ́n ní protest, wọ́n lébi ń pa àwọn ní nǹkan kan, máa pè wọ́n. Mo like Babangida gan.
Ọmọ iṣẹ́ ti gbọ́ nípa orin tí ó wà ń gbòòrò nísìn. Àfi ni mí kò dìgbà tí má ṣe ń júwe ara mi, ẹ̀yin tèmi náà ti dá mi mọ̀. Mọ̀súrù Jàyégbèmí lórúkọ mi o. Orin tí mò ń bá yín sọ̀rọ̀ ẹ̀ ní orin Àlàní Nightingale. Òun ni gbogbo ayé dẹ̀ ń jó sínsìn o, tó ń sọ̀dí wùkẹ̀wùkẹ̀wùkẹ̀ sí. Ẹ ń béèrè pé bó lẹ ti fẹ́ rí kó lè ẹ lọ sórí YouTube Àlàní Nightingale kẹ lọ wò ó ń bẹ̀. Tẹ́ bá ti tẹ̀ ẹ máa máa gbádùn ẹ̀ ní. Gbogbo oríṣiríṣi orin wọn òun ló wà ń bẹ̀. Àlàní Nightingale, ẹ wò, ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Bẹ́ẹ̀ bá tí ì gbórin ẹ̀, ẹ̀ ń tanra ẹ̀ jẹ ni. Ẹ subscribe sórí YouTube Àlàní Nightingale, Instagram, Facebook, ẹ like, ẹ comment. Àlàní Nightingale, orin wọn ló wà ń gbòòrò nísìnyí o. Ẹ máa bá wa gbọ́ o.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi o. Dákun máa yọwọ́ rẹ lọ́rọ̀ mi o.
Mo like Babangida gan. Táìṣó láàrin, ó criticize ẹ̀, ó kọ́ gbogbo ẹ̀, ó ṣe gbogbo ẹ̀. Ẹ̀ mọ̀ tí Babangida ṣe ni, ó bá dábàá People's Bank lẹ̀, ó fi Táìṣó láàrin ẹ̀ẹ́dẹ̀ wọn náà lọ́ máa yá Nàìjíríà lówó. Òfo ló bá bọ̀ bẹ̀. Ẹ pè wọ́n mọ́ra, ẹlẹ́bi ń pa yín, èló ni gàrí ńgbà tá a dé ìjọba, èló ni nísìn, kí la lè ṣe, ẹ̀dá báyìí la fẹ́ ṣe o, báyìí ni ẹ jẹ́ ká wò báyìí, ẹ jẹ́ ká wò báyìí. Owó bí mi ò confirm ẹ̀ ń confirm ni bí 6 billion tán ná láti máa organize anti-protest protest. Wọ́n bá kó 6 billion yẹn sí abúlé lọ́nà òkú Ọ̀dẹ́dá, lọ́nà Ọbáfẹ́mi Owódé, lọ́nà Ìfọ̀tọ́ lọ́ fi dáko, ṣáà ní jẹ gàrí. Tí wọ́n dẹ̀ ní stringent measure fún ẹni tó bá mismanage nǹkan. Látàyè Nuhu Ribadu láti gbádùn, lèmi ti gbádùn EFCC mọ́. Lọ́básanjọ́ náà ló fight corruption the way I like. Others were just begging it and they were using it gẹ́gẹ́ bí irinṣẹ́ láti fi ba opposition jà. So kò sígbà tí àti rí o. Mo sì fẹ́ sọ kọ́lọ́run ọba kó bá wa dáwọ́ ibi dúró Nàìjíríà. Bí a bá ṣọ́ra, a protest àti ìrí protest yìí tó ń bọ̀ yìí, ètò jùlọ ṣì máa wà. Nítorí ebi ò ṣe fi sínú, ebi kì í wọnú kọ́rọ̀ mi wọ̀ ọ́. Ṣùgbọ́n o, bí Ọlọ́run bá ní ká kọ́gbọ́n nínú protest eléyìí, tá a ṣe àtúnṣe àwọn nǹkan kéékèèké kan, Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ṣé ẹ máa wò pé ọ̀pọ̀ àwọn tí wọ́n fara mọ́ ìfẹ̀hónúhàn tẹ́ dárúkọ lẹ́ẹ̀kan, torí ẹ sọ pé àwọn èèyàn kan wà tẹ́ pé wọn ò ní fara mọ́ ìfẹ̀hónúhàn. Àwọn tí ò fara mọ́ yẹn, ṣé ẹ máa wò pé wọ́n ń wo ohun tó ṣeé ṣe kó tẹ̀yìn ẹ̀ jáde? Fún àpẹẹrẹ, nínú tí ẹ fòpin sí ikọ̀ ọlọ́pàá dìgbòlujà ti EndSARS ọjọ́ kìíní àná, ó mẹ́mìí ọ̀pọ̀ lọ, ó ba ọ̀pọ̀ nǹkan jẹ́, ó sọ ọ̀pọ̀ sí ìhòhò ayérayé tẹ́lòmíì ò tí ì bọ́ ńbẹ̀ dàsìkò tá a wà nínú ẹ̀ yìí.
EndSARS. Bẹ́ẹ̀ni.
Ó dáa, àwọn kan ní tí wọ́n bá ti kẹsẹ̀ bọ kínní, ó ṣeé ṣe kó tún burú o, kó má lọ jẹ́ pé kàṣàkàṣà lèèyàn rí tẹ́lẹ̀, kó má jẹ́ pé késekése bàbá kàṣàkàṣà ni eléyìí tí ó ń bọ̀ yìí o.
Kó tún burú jù yẹn lọ o. Kàṣàkàṣà ló ń bọ̀ yìí o.
Ìyẹn gbọ́ tìtọ́jú. Èkejì bí rẹ̀, a rí fídíò kan níbi tí Portable olórin Zazu tóun fúnra ẹ̀ ti sọ̀rọ̀ pé òun ò lè bá wọn ṣe protest, òun ti lówó báyìí, pé ayé ìgbà tóun ti lówó, pé poor man thinking òun ni kéèyàn lọ máa ṣe ìfẹ̀hónúhàn. Kí lẹ rí sọ̀rọ̀ méjèèjì?
Ẹ jẹ́ ká sọ ti EndSARS. Mi ò sí lẹ́kọ̀ọ́, mi ò sí láàrin àwọn EndSARS, ṣùgbọ́n tí nǹkan bẹ́ẹ̀ bá ń ṣẹlẹ̀, níṣẹ́ ni màá jókòó ni màá máa study ẹ̀ lórí fóònù mi. Ah, EndSARS was peaceful until they open live ammunition against them. Gẹ́gẹ́ bí n tá a rí, tá a gbọ́. Then àwa là ń wo Kí ló máa ṣẹlẹ̀? Ọlọ́run ti mọ̀ ọ́n. Èmi wá rò pé tọmọ téèyàn bá ṣe nǹkan kan tó bá yíwọ́, ní tí mo rò ní pé gọ́ọ̀mẹ̀ntì gan lè ṣe kó má wà violent, torí protest náà làwọn ń ṣe. Wọn ò sọ fún wa pé wọn fẹ́ ṣe riot. Ẹnìkan ya àwọn ọmọ akọ́kà, ó ní ẹ protest, àwọn protest wọ́n riot ni. Àwa náà ti wà ní school rí, wọ́n ní a fẹ́ fa riot o, àbẹ́ẹ̀kọ́ riot ló yẹ kó máa dá wàhálà lẹ̀. Wọ́n máa ní protest, kí lẹ fẹ́ ṣe? A fẹ́ ṣe ẹ̀fọ́nú wa. Ní tí mo kọ́ rò pé gẹ́gẹ́ bí ìjọba tó fẹ́ràn èèyàn, ẹ lọ kọ gbogbo grievances yín wá, kájókòó káwọn ṣé léyìí ni ẹ má ti lọ protest. Ẹ fún mi léèyàn 10 nínú yín tọ́jọ́ lọ́gbọ́n, kán manage ilé, kán manage ilé, kán manage ilé. Nígbà wọn bá fi manage ẹ̀ fóṣù 6, bó ṣe rọrùn sí wọn á rí, wọn á padà lọ jíṣẹ́. Then tó máa ń ṣe protest, mo ti rí protest kan ní Èkó lánàá tó ń kọrin, kí ló mú gàrí wọn, Tinubu ló mú gàrí wọn. Bọ́n ṣe ń kọ́ tó tán dárúkọ lórí orílẹ̀-èdè wa. Ọlọ́pàá wà wájú, ọlọ́pàá wà lẹ́gbẹ̀ẹ́, ọlọ́pàá wà lẹ́yìn. Tí àwọn miscreants bá tiẹ̀ fẹ́ join wọn, ọwọ́ kan báyìí lọ́lọ́pàá ṣíkún. Àwọn oní protest gangan fúnra wọn, tí ẹ bá tíjọba wa bá tàbí àwọn èèyàn láwùjọ bá mú wọn bó ti yẹ kán mú wọn, tó bá dẹni tó fẹ́ dàlúrú wa mú pé wọ́n sọ wá lórúkọ. Tí mo bá ń bá ayé jà ń sìn, tẹ́nìkan bá wá gbóògùn wá bá ń pé jẹ́ apá màá ní, à má pa ọ̀rẹ́ mi ni o, èèyàn mi ni o, ìjà wa kò dé bẹ́ẹ̀ o. Ṣé ẹ ti gẹ́ ẹ̀kan tí mò ń sọ yẹn?
Àgbọ́yé.
So ńṣe ló yẹ etí ìjọba fi pariwo kò gbọdọ̀ sí protest o, táwọn èèyàn ń sọ kò gbọdọ̀ sí protest kiri, àtẹni tó mọ̀rọ̀ sọ, àtẹni tó mọ̀ sọ, ẹ kò gbọdọ̀ sí protest o, ẹ protest máa ìgbà kan wọn láwọn tó ń plan ẹ̀ wọ́n yọjú, Adégbolú àbẹ́nìkan ó tó yọjú, ẹ Fálànà ó yọjú, mo ní sọ tán báyìí. Wọ́n tún bẹ̀rẹ̀ sí pariwo Òbí ni o, ẹnìkan ti ẹ̀ send kìíní kan sí pé Òbí ti lọ jókòó sínú òyìnbó, ó dá Nàìjíríà ọjọ́ kejìlá rí Òbí nínú senator tó kú. Mo bá gbẹ̀ pé wá wo fídíò yìí o, Òbí ti lọ kí family senator tó kú o. Ká máa parọ́, ká máa fagídí ṣe gbogbo nǹkan. Ẹ wá kájọ dialogue, kájọ wò, gbogbo wa mọ̀ pé ìlú le. Ṣé ẹ dẹ̀ rí o, bá a ṣe máa máa fọdún yin ọdún rè bá a bá ṣọ́ra wa o. Kò rí bá ń gbà yẹ Ọbásanjọ́ tí Jonathan tún lè díẹ̀, àti ẹ̀ Buhari wá ní kí ló ṣubú tẹ̀hún. Ṣùgbọ́n tí a bá tún wá dé eléyìí sí, multiply by bóyá bíi 7 àbí 8 ni. A ti rí mọ́tò ₦50 nígbà tí Buhari ṣì wà ń bẹ̀, bóyá ní ₦100 àbí 15 lórí 150 ló kéré jù báyìí.
150, 200.
Láti Ajítádùn sí Ìtòkú wọ́n á pè 200. Bẹ́ẹ̀ bá máa ná 150, ohun pẹ̀lẹ́pẹ̀lẹ́ lẹ́ẹ̀fi sọ̀rọ̀ bíi pé ẹ̀ ń tọrọ mọ́tò wọn.
Pẹ̀lẹ́ bẹ́ẹ̀ gan.
Ẹ dákun bàbá mi, gbangba 150. So n tó fà á nìyẹn.
Èèyàn tí èèyàn bá tó bá ẹni tán.
Ṣé ẹ wá rí ìkejì tẹ́ ẹ sọ nípa ti protest? Ṣé ẹ rí, a máa máa rí protest náà ni.
Ìyẹn nípa tí Zazu ni o.
Pé a máa máa rí protest náà ni.
Bọ̀ ó ń sọ pé òun ti lówó, ó lẹ́ni tó bá lówó kò lè ṣe protest.
And ìkan nínú nǹkan tí kò jẹ́ kí ìṣòro ayé Nàìjíríà ò ti ṣẹ́ nìyẹn. Àwa ti gòkè odò káfárá ó tó já, ebi ò pa lóòótọ́. Bó bá ń ra toothpaste ní ₦200 tẹ́lẹ̀ tó di 1,000, ó rówó rà á. Ṣebí àwọn tó náà bá ń kọrin fún, èló ló ń ta álbọ̀mù rẹ̀ tẹ́lẹ̀, èló ló ń tàn án sí? Bẹ́ẹ̀ báwo ni owó ṣe ń lọ? Ó lè nínú kúlòrò oúnjẹ, nínú ètò lè, ó lè jáwọn náà ń jẹun. Àwọn ẹni tí ebi bá ń pa, ṣé bí nǹkan wí náà ni pé ebi ń pa wá, àbí? Ẹ wọ́n pẹ́ ni tẹ́bi ò pa, ẹni tẹ́bi ò pa kó jókòó. Ṣùgbọ́n bára ẹni bá ń jẹ kòkòrò búburú o. Yorùbá ní tá a bá wí fún urú ẹrẹ ò ní já sùn. Nígbà ìgbà COVID-19, wọn láwọn kan 1 million boys. Ọlọ́mọdé ò jẹ́ pé tírílíọ̀nù yóò jáde nínú, torí ebi wà ń lù. Ẹ jẹ́ kí n sòótọ́ fún wa. Ọmọ mi ṣó ti yóò sì mọ́, ṣó ti jọ ọ̀pọ̀lọpọ̀ ilé ẹ̀mí jìnnà ń jẹun lóṣù.
Jẹun.
Ẹ̀rùn lóní lóṣù lóòjọ́. So bí èèyàn kan bá Portable bá lòun lówó, ó ní lóòótọ́ o, kò ní wálẹ̀ o. Ẹni tí ò ní kó jà fún bóun náà ṣe rí.
Ọ̀rọ̀ rèé. Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, mọ̀ pé ẹ̀yin náà ti ń gbọ́ ọ̀rọ̀ látẹnu àlejò wa tó ti dédé àsìkò yìí láwọn èyí tó àwùjọ, Alàgbà Adé Àlàó. Àwọn ni wọ́n ti ń ṣàlàyé àwọn kan bẹ̀rẹ̀ látòrí ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba tó fi mọ́ ọ̀rọ̀ ìfẹ̀hónúhàn eléyìí tó wà níta lásìkò tá a wà yìí. Ẹ fọ̀rọ̀ àmọ̀ràn síta ní ṣókí.
Àmọ̀ràn mi ni pé kíjọba wa kí wọ́n nawọ́ ọ̀fẹ́ sí gbogbo wa. Àmọ̀ràn mi ni pé kí gbogbo àwa tí ebi ń pa náà ká fi sùúrù sí i. Bàbá kú ṣe wàdùwàdù tó bá dàrú náà, a ní yó náà, kó bá tiẹ̀ jẹ́ kú ló máa wá pa wá. So àti protest o, Àti protest o, ẹ jẹ́ kí gbogbo ẹ lọ jẹ́ẹ́jẹ́, ẹ jẹ́ ká sá fún àwọn mọ̀dàrú.
Tọ́ ibi láti máa ṣẹ́nu ró o, ẹ dárúkọ yín gan fáwọn èèyàn.
Orúkọ mi ni Johnson Adé Àlàó. Mo jẹ́ ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, mo jẹ́ òjíṣẹ́ Olúwa àti ẹni tó ti fẹ̀yìntì níbi iṣẹ́ ìjọba. Ire o.
Tọ́ ẹ má gbàgbé Àlàní Nightingale ní YouTube àti Instagram, ẹ follow ẹ̀ ń bẹ̀, ẹ subscribe fún wọn. Àwọn orin wọn tó ṣẹ̀ jáde yẹn ẹ rí lọ́lọ́kan òjọ̀kan àtàwọn orin wọn míì tó jẹ́ taládùn. Tèmi ti ń tòótọ́, mo nífẹ̀ẹ́ yín nítorí pé ẹ̀yin lè yan wà wá lè yan yín, béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́ ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́ ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí. Ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́ ó gbààyè, òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá máa follow. Ó yá sọ pé ó ti lọ.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́ ó gbààyè, òun ni ẹ máa wò.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ nínú ayé. Daniel Ayọ̀mídé mo ní.